Yín káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí ìlọ́wọ́sí iṣẹ́ àwọn àjọ tí ń rí sí oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NDLEA, láti tẹ̀síwájú láti máa tako egbòogi olóró lórílẹ̀‐èdè. Ààrẹ ṣe ìlérí yìí níbi ayẹyẹ àyájọ́ ìgbógun ti egbòogi olóró tí ó wáyé ní ìlú Àbújá. Olùdarí ọ̀rọ̀ àwùjọ àti ìpolongo àjọ náà ní olú iléeṣẹ́ wọn tí ó wà ní Àbújá, Ẹni Fẹ́mi Babáfẹ́mi ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn. Akọ̀wé ìjọba àpapọ̀ ẹni George Akume tí ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú ààrẹ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pawọ́pọ̀ pẹ̀lú ìjọba láti gbógun ti egbòogi olóró lórílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, mínísítà fún àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ẹni Nkiruka Onyejeocha ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àti máa sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó sì ń fi dá wọn lójú wípé ìlérí ìjọba láti fún wọn ní ọjọ́ ọ̀la tí ó dára kò yẹ̀. Ó wí pé òun kò lè fi ipá mú wọn, ṣùgbọ́n ó rọ̀ wọ́n láti dúró kí ìjọba lè mú ìlérí wọn ṣẹ fún àwọn ọ̀dọ́. Bákan náà ni ó rọ ìjọba láti mú ìgbáyégbádùn àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà ní òkúnkúndùn kí ó lè dára. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
I believe that tomorrow is brighter. To be honest. And the way to do is to look inward. We have experts, those people who have been in those companies. They should now bring in what they have learned over these years. The government should also begin to support our individual indigenes.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi ẹni Yahaya Bello ti kọ̀ láti yọjú sí ilé-ẹjọ́ àgbà ní ìlú Àbújá láìmọye ìgbà lórí ìwádìí tí ó ń lọ lọ́wọ́ láti ọwọ́ àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, ni ó ti kọ ìwé rán àwọn agbẹjọ́rò rẹ̀ wípé kí wọ́n pe òun lẹ́jọ́ ní ìpínlẹ̀ òun tí í ṣe ìpínlẹ̀ Kogi. Nínú ìwé tí ó kọ rán àwọn agbẹjọ́rò rẹ̀ léyìí tí Abdulwahab Mohammed jẹ́ adarí ni Bello ti wí pé ilé-ẹjọ́ àgbà ní ìpínlẹ̀ Kogi nìkan ni ó tọ́ sí láti gbọ́ ẹjọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò yìí, ẹni Adéọlá Adédìpẹ̀, ni ó sọ eléyìí di mímọ̀ nínú ilé-ẹjọ́ lánàá òde òní. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, alága àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé ti pàṣẹ láti fi òfin mú àwọn òṣìṣẹ́ wọn tí ó hu ìwà jàǹdùkú nínú fọ́nrán kan tí ó jẹyọ lórí ìtàkùn ayélujára nípa bí wọ́n ti lu arábìnrin tí ó wà ní ẹnu iṣẹ́ lásìkò náà. Fọ́nrán yìí ṣe àfihàn bí wọ́n ti já ilẹ̀kùn wọlé tí wọ́n sì kó ìgbájú bo obìnrin tí ó wà nínú yàrá náà kí wọ́n tó mú un síta. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
See, he hit himself. See.
Jesus.
You no see thief wey dey thief, you no see how their body be. Wey dey chop belle full finish.
You wan even manager wan even explain sef. See, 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 see that one with him belle wey be like pregnant man.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, fọ́nrán orin Gbòmí Jìgìjìgì láti ọwọ́ ìlúmọ̀ọ́ká olórin Ọlámídé Gbénga Adédèjì tí a mọ̀ sí Ọlámídé Bàdóò ti jáde lánàá òde òní. Ìlúmọ̀ọ́ká olórin náà tí ó ti ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ojúlọ́nà fọ́nrán náà ni ó sọ eléyìí di mímọ̀ ní wákàtí bíi mélòó kan ṣáájú àgbéjáde fọ́nrán ọ̀hún, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ń fi ìdùnnú wọn hàn sí fọ́nrán náà tí wọ́n sì ń kan sáárá sí iṣẹ́ ìlúmọ̀ọ́ká olórin náà títí di àsìkò yìí.
Mi jigi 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 jigi. Ojigbidi, shigidi, I mean, CBD. Oya, múlẹ̀ ìgbẹ́ ìka. How many hits we don drop ṣẹ́ńkà?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Ọdúnládé Adékọ́lá ti dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti lọ sí ilé sinimá láti wo sinimá rẹ̀ tí ó gbé jáde láìpẹ́ yìí tí ó pe àkọlé rẹ̀ ní Lákàtàbú. Bákan náà ni ó fi àkókò yìí fi ìbànújẹ́ rẹ̀ hàn sí àwọn tí ó ń lọ sí ilé sinimá náà láti ya eré náà nínú ilé sinimá láti fi sí orí ìtàkùn ayélujára wọn, tí ó sì wí pé èyí kò ní jẹ́ kí ó ní èrè lórí iṣẹ́ náà bí ó ti yẹ, nítorí kò yàtọ̀ sí ṣíṣe ayédèrú sinimá náà fún àwọn ènìyàn láti wò, léyìí tí ó lòdì sí ìṣe ọmọlúàbí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
I am not happy with you. You, I am not happy. Why will you go to the cinema and be recording this movie and putting it on your social media handles? Do you want me to gain or you want me to? Ọlọ́run mà ní jẹ́ kí n lose lágbára lọ, ẹ máa ní rán wa padà lọ́lẹ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìgbà kan rí fún iléeṣẹ́ Konga, ẹni Nick Imudia, ni a gbọ́ wípé ó gba ẹ̀mí ara rẹ̀ ní ilé rẹ̀ tí ó wà ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ikú rẹ̀ ni ó gba orí ìtàkùn ayélujára lánàá òde òní. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé ó gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tí ó kàn sí ọmọ ìyá rẹ̀ kan tí ó ń gbé ní United States fún àmọ̀ràn lórí ogún pínpín, tí ó sì pe ọmọ rẹ̀ láti fún un ní ọ̀rọ̀ ìyànjú kí ó tó pa ara rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Ìròyìn ikú rẹ̀ yìí jẹ́ kàyéfì nítorí kò sí ẹni tí ó mọ pàtó ìdí tí ó fi ṣe bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.